Ọjọ́ Àlàmísì Thursday, 30 oṣù kejìlá ọdún 2010 ní Alhaji Abdulateef Salako ló sùn sínú àgbàrá ẹ̀jẹ̀ tí ò lè jí mọ́. Táwa ni Alhaji Lateef Salako Eléwé-Ọmọ? Báwo ni ìṣẹ̀lẹ̀ ikú Eléwé-Ọmọ ṣe wáyé gan-an? Àwọn wo ni ọ̀rọ̀ ikú Eléwé-Ọmọ ló so mọ́ lọ́rùn? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ wa láti ìbẹ̀rẹ̀ fídíò yìí títí dé òpin, bí a sì máa mú àtúpalẹ̀ àlàyé ọ̀rọ̀ wá fún yín nípa ìṣẹ̀lẹ̀ mọ́nigbàgbé náà.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Lára àwọn ìṣẹ̀lẹ̀ mánigbàgbé tó ti wáyé nínú ìtàn òṣèlú ìlú Ìbàdàn ní ìṣẹ̀lẹ̀ ikú Alhaji Abdulateef Salako tí ọ̀pọ̀ mọ̀ sí Eléwé-Ọmọ. Ṣé ẹ gbàgbé? Tẹ́ ẹ bá gbàgbé, a ní ká mú yín wá sí ìrántí kó tún máa jẹ́ bí àrọ́bá tí ṣe bàbá ìtàn fún àwọn tí wọn ò tí ì bí nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní nǹkan bíi ọdún 13 sẹ́yìn. Alhaji Lateef Salako tí ọ̀pọ̀ mọ̀ sí Eléwé-Ọmọ ló jẹ́ olórí ọmọ ẹgbẹ́ awakọ̀ NURTW ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí àwọn agbébọn tí wọ́n ṣekú pa nígbà tó ń mójútó ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú PDP ní Olúńlọ́yọ̀ọ́, agbègbè Àkànrán nílùú Ìbàdàn ní ògbóǹjọ́ oṣù kejìlá ọdún 2010. Eléwé-Ọmọ ló jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP àti alátìlẹyìn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà náà, ìyẹn Christopher Alao Adébáyọ̀ Akala. Lásìkò ayé Alhaji Lamidi Adédìbú tí a lè pè ní afọbajẹ tàbí bàbá ìsàlẹ̀ fún àwọn olóṣèlú lẹ́gbẹ́ òṣèlú PDP nígbà ayé rẹ̀ nílùú Ìbàdàn káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́. Lásìkò ayé Alhaji Lamidi Adédìbú tí a lè pè ní afọbajẹ tàbí bàbá ìsàlẹ̀ fún àwọn olóṣèlú lẹ́gbẹ́ òṣèlú PDP nígbà ayé rẹ̀ nílùú Ìbàdàn. Ní gbogbo ìgbà tí Alhaji Adédìbú tí ó fi lògbà, kò pọ̀ nínú àwọn ọmọ ìta tí kò ní forí balẹ̀ nílé Alhaji Adédìbú kó tó bọ́ síta. Gbogbo ìṣọwọ́ṣiṣẹ́ àwọn ọ̀gá ọlọ́kọ̀ nígbà náà kò jẹ́ òkùnkùn, kò sì jẹ́ àjòjì sí Alhaji Adédìbú nígbà náà. Ọ̀pọ̀ ìgbésẹ̀ tí wọ́n bá gbé ni wọ́n máa fi tó Alhaji Adédìbú létí kí wọ́n tó gbé e, ìyẹn bàbá alámàlà àti gbẹ̀gìrì ní Mọ̀lété nílùú Ìbàdàn. Kò sí ẹni tó tó gbéná wojú bàbá tó fi mọ́ àwọn olóṣèlú ìgbà náà gan-an. Wọn kì í kọyán Adédìbú kéré, wọn ó kọyán Adédìbú, wọn ó tún dewé bò ó. Ọ̀rọ̀ Yorùbá kan ló ní àwáyé má kú ò sí, dandan ni kú fún gbogbo ọmọ ẹ̀dá ènìyàn. Lẹ́yìn tí ọlọ́jọ́ dé tí Alhaji Adédìbú tó fàyè sílẹ̀, àwọn ọ̀gá àwọn ẹgbẹ́ ọlọ́kọ̀ NURTW méjèèjì, ìyẹn Tokyo àti Eléwé-Ọmọ, wọ́n bá pín gàárì, ẹnìkọ̀ọ̀kan wọ́n gba apá ọ̀tọ̀ọ̀tọ̀ lọ. Lẹ́yìn ikú Adédìbú ni oníkálukú ní àǹfààní láti máa ṣiṣẹ́ fún olóṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀ tó bá wù ú. Lásìkò òṣèlú ìgbà náà, igun méjì ni igun olóṣèlú tó milẹ̀ dáadáa: igun Ládọjà pẹ̀lú Fọlárìn àti igun Alao Akala lẹ́gbẹ́ òṣèlú PDP náà ni àwọn méjèèjì wà. Igun Ládọjà pẹ̀lú Fọlárìn ní Tokyo bá lọ, tí Eléwé-Ọmọ tó sì bá igun Alao Akala lọ.
Ṣáájú kí ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú PDP tọdún 2010 tó wáyé ní rúgúdù, ọ̀tẹ̀ àti tẹ̀m̀bẹ̀lẹ̀kun ti ń wáyé láàrin igun méjèèjì lórí ta ni yóò jẹ́ candidate fún ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò àpapọ̀ tọdún 2011. Nígbà tó di ọjọ́ Àlàmísì, 30 oṣù kejìlá ọdún 2010 tí ìbò abẹ́nú máa wáyé láti yan ẹni tí yóò ṣojú ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò ọdún 2011 gẹ́gẹ́ bí gómìnà, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP wọ́n bá tú jáde láti dìbò yan ẹni tó wù wọ́n láti ṣojú wọn gẹ́gẹ́ bí governorship candidate nínú ètò ìdìbò ọdún 2011. Igun Ládọjà pẹ̀lú Teslim Fọlárìn tí Tókíò wà lára wọn, wọ́n ń gbèrò láti jẹ́ pé candidate wọn tó jẹ́ Teslim Fọlárìn ni yóò gbégbá orókè. Bẹ́ẹ̀ náà ni àwọn igun Aláò Àkàlà tí Eléwé Ọmọ jẹ́ ọ̀kan lára wọn ni wọ́n ń sakitiyan láti jẹ́ pé kó jẹ́ pé candidate tiwọn, ìyẹn Alao Akala, ni yóò wọlé gẹ́gẹ́ bí gubernatorial candidate fún ètò ìdìbò láti yan gómìnà tuntun lọ́dún 2011 nígbà náà. Ọ̀rọ̀ wá di bí wọ́n ṣe kọ́ mi ni wọ́n ṣe kọ́ ọ, ẹni yára lògùn gbè. Ṣùgbọ́n nínú èmi ò ní gbà, ìwọ ò ní gbà, èmi lọ́kàn, ìwọ kọ́ lọ́kàn, èmi ló tọ́ sí, rárá ìwọ kọ́ ló tọ́ sí, ni wọ́n ti yìnbọn pa Alhaji Abdulateef Salako Eléwé Ọmọ lọ́jọ́ náà nílùú Ìbàdàn, ìyẹn lọ́gbọ̀njọ́ oṣù kejìlá ọdún 2010. Kì í ṣe Eléwé Ọmọ nìkan ni ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ, ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n forí gbọ́ta nínú ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ láabi tọdún 2010 yẹn, Alao Akala, Teslim Fọlárìn wọ́n padà jọ ṣe papọ̀, wọ́n padà jọ rẹ́, wọ́n padà jọ ṣe òṣèlú papọ̀. Lẹ́yìn ọdún 12 tí ìṣẹ̀lẹ̀ láabi yìí tó ti ṣẹlẹ̀ tí Alhaji Abdulateef Salako Eléwé Ọmọ tó ti gbẹ́mìí mì nínú àgbàrá ẹ̀jẹ̀, ó ní ẹni tó jẹ́ afurasí nígbà náà tílé-ẹjọ́ padà sọ pé kó lọ́ọ́ wò wá lọ́gbà ẹ̀wọ̀n, ìyẹn Teslim Fọlárìn, ó mọ̀ tún padà gbégbá òṣèlú wípé òun fẹ́ẹ́ ṣe gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò láti yan gómìnà tuntun fúnpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2023. Òṣèlú, òṣèlú, kò sọ̀rẹ́ dandan nínú òṣèlú, bẹ́ẹ̀ ni kò sí ọ̀tá dandan nínú òṣèlú. Ètò kálukú ọ̀jẹ̀ ló ń kálukú ń wá. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá níkànnì Otasansan Rédíò TV Yorùbá. Ẹ bá wa sọ̀rọ̀ ní ààyè comment nísàlẹ̀ fídíò yìí. Ẹ jẹ́ ká mọ èrò tiyín, ìwòye tiyín lórí ìtàn tí a mú wá fún yín yìí. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.